Sheikh Taofik Akeugba Gold, ẹ máa bọ̀ wá síta, ẹ máa bọ̀ lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ náà ni mo pe arábìnrin Alájà Kafilat Kaola kí àwọn náà máa bọ̀ wá sí ọwọ́ iwájú báyìí. Ẹ mú rí pé bàbá wa Akeugba Gold wọn ò dá wá sóde, nítorí náà ẹ jẹ́ kí n pe Aláàjì Ọ̀kanlọ́mọ kóun náà máa bọ̀ wá sí iwájú, ẹ kó máa bọ̀ wá síwájú báyìí. Nítorí tá a bá rántí, tá a bá gbàgbé, jẹ́ ká máa rán wa létí pé lórí ìkànnì tá a wà yìí gbà gbogbogbà ó ti ń pọ̀ jù lẹ́nu ọjọ́ mẹ́ta náà ló ṣe ní ká gbé wọn wá sórí ìkànnì tá a wà yìí. Nítorí náà kó ní pé àtẹ̀síwájú ilé ẹjọ́ lẹ wà yìí, ẹni ẹjọ́ ẹjọ́ nísì kò ní ìdíkẹ́ máa tún máa sọ̀rọ̀ síra yíbi tẹ́ wà, iwájú adájọ́ àgbà lẹ wà lórí ìkànnì tí àwọn èèyàn ti ń wò wá lórí ẹ̀rọ ayélujára. Nítorí náà kí ló ń tí ẹ fẹ́ fi ṣe ìbúra níwájú ilé ẹjọ́ yìí lónìí? A lè pa àwọn tá a gbé wá mùsùlùmí ni wọ́n. Ẹ bá gbé àlùkùrán lé wọn lọ́wọ́, ó yá ẹ gbé lé wọn lọ́wọ́, ẹ máa gbé báyìí ni, ẹ máa gbọ́wọ́ lé ìṣe háì. Bàbá Akeugba Gold, ẹ pé ẹ sọ̀rọ̀ sókè, ẹ sọ pé ìṣe háì, èmi lágbájá ọmọ lágbájá. Ìmọ̀ orúkọ yín ṣe fill in the gap sí èmi lágbájá ọmọ lágbájá. Ọ̀rọ̀ tí máa sọ nílé ẹjọ́ yìí lónìí, òtítọ́ ni máa sọ, mí parọ́, mí ní ṣèké, kí Ọlọ́run kí ó ràn mí lọ́wọ́. Ìṣe àmẹ́ àmẹ́ ẹ àmì kún fáyà kún. Ẹ ṣeun, ìbámi gbàlùkùránì lọ́wọ́ rẹ tí ẹ tún máa wọ́n tún mi ka fátíà lé nílé ẹjọ́ ìsáré ka fátíà yìí kẹ mọ́wọ́ ẹ̀kẹ́ fi rajú. Sọ ní báyìí, mo ní gẹ́gẹ́ bí ohun tí ẹ ti mọ̀ wípé awuyewuye ti ń wà lórí ìkànnì yìí láti bí ọjọ́ bíi mélòó kan tó ṣe gbàásgbòs. Àkọ́kọ́, kí ni ohun tí mo rí? Ẹ wò mí, Alájà Kaola, mo rí pé ẹ jáde síta, ẹ bẹ̀rẹ̀ sí wá ń sọ àwọn ọ̀rọ̀ kan, ẹ bẹ̀rẹ̀ sí ń pa àwọn ìtàn kan lóríṣiríṣi lórí ìkànnì tá a wà yìí. Lóòótọ́ mo rí pé Alájì Ọ̀kanlọ́mọ ṣe ṣóò kan, ìwọ Ọ̀kanlọ́mọ ṣe ṣóò nígbà kan tí mò ń gbọ́ tó bẹ̀rẹ̀ sí dárúkọ ìyá gbóǹkan, mi ò mọ tẹ́ kọ́kọ́ fàdé gbogbo ọbẹ̀ yẹn. Mi ò gbọ́ ọ̀rọ̀ kankan lẹ́nu Aláàjì Akeugba Gold láti sọ̀rọ̀ òdì sí ẹnikẹ́ni títí dìsìn. Ṣùgbọ́n ìwọ Alájà Kafilat Kaola, mo rí pé ní gbogbo ìgbà ló ń jáde, bíi kó o jáde nígbà tí wọ́n sọ pé ọmọ Hausat tó wà ní Ìlọrin tí wọ́n ní èyí Ramọ́nù Alápatà tó kún wẹ́lẹ́wẹ́lẹ́ jò ní. Gbogbo ayé ríwọ Alájà Kaola nígbà tó jáde, ọ̀rọ̀ tó lóun fẹ́ sọ, olóun fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ramọ́nì Alápatà, ṣùgbọ́n tọ̀ níbi tó gbọ́rọ̀ lọ ló wá bẹ̀rẹ̀ àwọn sítórì yìí. Àfi bí Adéọlá Ọláìtàn sítórì, ìwọ náà bá bẹ̀rẹ̀ ẹ̀tàn ilẹ̀ ló bá sọ pé ẹnìkan wà, ó wọ ṣòkòtò péńpé, ó ń gbé lọ́jọ́, ó mọ́bìnrin, ó ṣàbẹ̀rẹ̀ sítórì. Ẹ lọ kí ẹnìkan lé, ó kàdá, ó kọ́bẹ, ó sì gbẹ́rẹ́ láti wájú orí, ó sì ṣe kinní kan, igbá kan kinní kan, o kò sí nǹkan tó sọ tán. Lọ́ndà comment section, a gbọ́ báwọn èèyàn ṣe ń dẹ́ lóhùn pé lágbájá ló ń bá wí, ìwà arábìnrin yìí. Kó tó dìgbà yẹn ó ti ṣe interview kan nígbà tó travel, ṣé Paris àbíbo ló ní ìyá akéwà ìyá Alájà Kaola ló lọ. Tẹ́ ẹ wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nínú àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ ń sọ, ẹlẹ́ẹ̀níbi ẹni rẹ ẹ kinní kan ju kinní kan lọ, ẹ̀yin níbi jẹ nìkan lọ. Àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ wípé ó yẹ ká máa tá bá ti ń sọ, ká máa dákẹ́, ká máa mọ̀ bá ṣe máa ní sùúrù tá a mọ̀ sọ. Ètò mú ká máa jáde ká máa sọ̀rọ̀ sí ni pé àwẹ̀ ò ní pẹ́ bẹ̀rẹ̀. Àwẹ̀ ò ní pẹ́ bẹ̀rẹ̀. Gbogbo yìí tẹ́ ẹ ti ṣe nígbà tí ò sá àwẹ̀ ńlẹ̀, ṣé bẹ́ẹ̀ tún ṣe mú wọnú àwẹ̀ rèé? Torí tó bá dínú àwẹ̀, ẹ mọ̀ pé oṣù lámúlánà la wà yìí, oṣù alápọ̀nlé la wà yìí. Ṣé ẹnu tẹ́ ẹ fi ń jáde, àjàjà yín tẹ́ ẹ pera yín láàfà Alájà Kaola, àwọn ọ̀rọ̀ kan wà tó tiẹ̀ ń jáde lẹ́nu yín, ó kù díẹ̀ káàtó rárá.
But mo fẹ́ kẹ́ ẹ mọ̀ kíní kan, ẹ̀yin èèyàn mi, wọ́n finger brain Alhaja Kaola ni o. Díẹ̀ àwọn nǹkan kan díẹ̀ kan hàn tó hàn sí mi, wọ́n gbá géèmù burúkú ni. Ṣeré mi tí mo èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, ó pẹ́ kí n tó mọ̀ pé géèmù ni wọ́n gbá, torí ó kù díẹ̀ gan wọ́n ti tọwọ́ mi gan bọ́ ṣọ̀lọ̀ tán. Ọjọ́ rò tí ì tó. Alhaja Kaola, ẹ lọ ní àyípadà ọkàn. Alhaji Akéwùgbà Gold kò kú iṣẹ́ ni tó yẹ kẹ́ ẹ máa bú, kẹ́ ẹ máa yẹ̀yẹ́. Wọ́n gbá géèmù fún yín ni o. Ẹ lọ jókòó dáadáa, kẹ́ lọ ní kẹ́ lọ ro ọ̀rọ̀ tí mò ń sọ yìí pé wọ́n finger brain ni, wọ́n gbá géèmù fún yín ni. Ẹ dẹ̀ ti fọ́. Ṣùgbọ́n Yorùbá sọ pé bí ẹ ṣe bá dá tó bá dá ni gúnlẹ̀, èèyàn máa tún tugun, tó bá gbé ni ṣùgbọ́n èèyàn máa ń tugun ni. Ẹ lọ jókòó, ẹ lọ tẹ́rù ara yẹn pa. Gbogbo ohun tó wà ńlẹ̀ tẹ́ ẹ fi kórìíra Alhaji Akéwùgbà Gold, tẹ́ ẹ fi mú gẹ́gẹ́ bí ọ̀tá yín, géèmù ni wọ́n gbá fún yín ni. Àwọn tó dẹ̀ gbá géèmù yẹn, ibi tí wọ́n fẹ́ gbá géèmù yẹn sí, ibi tí wọ́n fẹ́ kó yọ, tó fẹ́ kó rìn lọ, tó fẹ́ kó wọlé sí, bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe wọlé sí. Ọjọ́ ọ̀rọ̀ ò tí ì tó. Ṣùgbọ́n yìí bí ẹ ṣe máa ń sọ wípé ẹ ní mọ́ọ̀nì, tẹ́ ẹ ṣe máa máa sọ, tẹ́ máa sọ, tẹ́ máa máa sọ, tẹ́ máa máa sọ àwọn òjáàrù, àwọn òtáàdù, àwọn kíní kan kí tẹ́ máa máa sọ̀rọ̀ yẹn. À gbogbo bẹ́ẹ̀ ṣe mọ kéwú tó yìí, ó yẹ kẹ́ ẹ ti rò ó, kẹ́ ẹ ti ṣàdúrà, kẹ́ ẹ ti rí ẹtẹ́lẹ̀ ní mímọ̀, kẹ́ ẹ ti rí pé géèmù náà gbá fún yín. Wàláì, mi ò gbọ́dọ̀ parọ́ fún yín. Alhaji Akéwùgbà Gold, ṣé rí Alhaji Akéwùgbà Gold, mi ò sọ wípé bóyá áńgẹ́lì ni o, mi ní màlẹ́kà ni o, èmi ò sọ pé òun ló pé jù níwájú Ọlọ́run, bọ̀ mo fẹ́ kẹ́ ẹ mọ̀ kinní kan wípé lórí ìkànnì tá a wà yìí, wàláì, kì í ṣe pé bóyá pé mo fi sọ bí èèyàn bá gbà Alhaji Akéwùgbà Gold lẹ̀ báyìí, bí èèyàn bá gbà Alhaja Kaola lẹ̀, àwọn èèyàn kọ̀ọ̀kan mú Alhaji Akéwùgbà Gold, àfẹ́ tó bá máa ṣàbòsí, tó bá ń ṣe ọ̀tẹ̀, tó ń ṣe fracas kan tó má Alhaja Kaola. Kí nìdí? Nítorí antecedent àwọn méjèèjì lórí ìkànnì yìí. Àìmọye ìgbà tí mo ti ṣe show fún Alhaji Kaola, Alhaji Akéwùgbà Gold, ah, ṣègbè mi ìyàlájẹ ni. Mo ti ṣe show fún Alhaji Akéwùgbà Gold bí ẹ̀mélòó kan, bí ẹ̀mejì. Wàláì tàláì, kò jáde síta, kò bú mi rí. That is Alhaji Akéwùgbà Gold for you. Ó máa rí, ó máa fi rírí ṣaláìrí, ó máa gbọ́, máa fi gbígbọ́ ṣaláìgbọ́. For that, we have to respect him for that. Nǹkan tí mo tún wá fẹ́ kí Alhaja Kaola, nǹkan tí mo fẹ́ kí ẹ rántí, ṣé ẹ rí nílé ayé èèyàn gbọ́dọ̀ máa rántí oore. Ṣé ẹ rántí ìgbà tí gbogbo sórí ìṣẹ̀lẹ̀ ní ọdún mélòó kan sẹ́yìn? Ẹ máa ríyàn dúró tì yín nígbà tí ojú ń pọ́n igun yín, àwòdì Alhaji Akéwùgbà Gold ó dúró báyìí rà ń bẹ̀. Alhaji Akéwùgbà Gold ó dúró ti Alhaja Kaola. Gbogbo wa la rí lórí ìkànnì àti tá a bá fẹ́ ṣàbòsí. Ibùdó ọ̀kan lọ́mọ tó wá di pé òun àtàlájà Akéwùgbà Gold, Alhaja Kaola, tí wọ́n jọ ń búra wọn tán pé ẹran lọmọ kinní kan, ìyàgbó kan tó ń sọ lónìí, ní ìgbà tí ojú ogun le tó ń gbóná i i i, wàláì, ọ̀kan lọmọ ó dúró ti Alhaja Kaola. Torí mi ò kì í ṣe onígbàgbé. Lóòótọ́ àwọn èèyàn máa ń jó onígbàgbé o, ṣùgbọ́n téèyàn bá tún padà, téèyàn bá flashback, èèyàn máa ń ro ọjọ́ kan mọ́ nǹkan lára ni pé ah, tí ì bá ṣe wípé nǹkan kan báyìí mo rò mọ́ lágbájá. Ẹ̀yin èrò nǹkan mọ́ra yín lára nínú ẹ̀sìn yín ni. Lẹ́yìn ẹ̀yin àwọn tí mo gbé síwájú ni mo bá wí o. Wọ́n ṣe lè pera rẹ̀ láàfáà tó tí Sheikh Akéwùgbà Gold ọmọ akéwùgbà gbogbo tẹ̀ ń ṣe yẹ fi bẹ̀rù Ọlọ́run sí. Alhaja Kaola, ẹ lọ jókòó kẹ́rí pé wọ́n gbá géèmù fún yín ni.
Ṣé gbogbo nǹkan tí Saheed ṣe antecedent Saheed lórí ìkànnì pé kò dá, ó yẹ kó apologize pé ibùdó gan ṣèbí Alájà Kaola, ẹ gbogbo tó ṣe fárábìnrin yẹn, máa yẹn máa tún jà fún yín, bó ṣe ń sọ tiẹ̀ ló máa tún jà fún yín gbà náà. Ṣé ti gbàgbé ni? Ẹni tẹ́ ẹ ti jọ ṣe, tẹ́ ẹ ti jọ ní àjọṣepọ̀ tó lóòrìn tí gbogbo ayé ti mọ̀, tẹ́ ẹ ti sọ dáadáa nípẹ̀, ẹnu tẹ́ ẹ ti sọ dáadáa nípẹ̀ yẹn, ẹ tí wọ́n fi jáde wá fi ń tẹ, ẹ wá ní ká gba ń tẹ̀ sọ ká wá gbàgbọ́. Èwo lẹ fẹ́ ká gbàgbọ́? Yìí tẹ́ ẹ sọ gbà náà, bẹ́ẹ̀ ṣe ń sọ náà, tẹ́ ẹ ti sọ nípa Aláàjì Akéwùgbàgbọ́ lẹ́sọ wọ́n láì tàláì, wọ́n láì tàláì. Ẹ tún wá jáde sí, ẹ tún wá ń sọ ọ̀dà kejì nípa opposite, ẹ tún sọ wọ́n láì tàláì. Ẹ ní pé onírọ́ ni ní òun fẹ́ ká gbàgbọ́ nú ẹ̀. Ìgbà tẹ́ ẹ̀ sọta lákọ̀ọ́kọ́, ẹ̀ ń jẹ́rìí sí pé bí màá yẹn ṣe rí nìyí, èèyàn ọyì, èèyàn dáadáa ní, èèyàn tó níbẹ̀rù Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe ń sọ lẹ̀ ń sọ kárábíkì lẹ́ ń sọ wọ̀ láìtàláì, bẹ́ẹ̀ lẹ́ ń fọlọ́run búra, àwọn ìkìrìyìn àwọn tìrìyìn Ọlọ́run, àwọn kìnnìkan ìrìyìn Ọlọ́run. Ní ìsìn ẹ tún wá jáde, ẹ tún wá sọ wípé àwọn kan sí bẹ́rẹ̀ látòkèdè pàkọ́, àwọn kìnnì kan dé kìnnì kan, gbogbo àwọn obìnrin ló bá sùn, gbogbo ẹ tún wá padà sọ, ẹ tún wá fi wà láìtàláì sí. Ẹ dẹ̀ fẹ́ ká gbà yín gbọ́. We are not fools. Ṣé rògbò ní ìwọ òpè ní alájà? Alájà ẹ wọlé lọ, alájọ kó ìtẹ̀sán tó ẹ wálé tiẹ̀ ti tá tán, ojú òtì yín, ẹ pera ní àfà ní táìmù tí èèyàn kú ní tí wọ́n àwọn tí wọ́n sọ pálápàtà pààyàn nílọrin. Sóbà mòdù ló yẹ kẹ́ ẹ tiẹ̀ jẹ́ gbogbo èyí tẹ́ ẹ pera yín láàfà, àtàfà ọkùnrin àtàfà obìnrin. Sóbà mòdù kò sí kí lọ́rin nìkan kọ́ ló bá sóbà mòdù yẹ kí gbogbo yín wà. Kẹ́ ẹ mọ̀ pé iṣẹ́ pọ̀ láti ṣe láàárín àwọn ọ̀dọ́, àwọn tẹ̀ ń kó sí mọ́ṣálá, àwọn tẹ̀ ń kó sí ilé kéwù yẹn, iṣẹ́ pọ̀ fún yín láti ṣe láàárín wọn. Àwọn àáfàá kéékèèké tó ṣẹ̀ṣẹ̀ ń grow bọ̀, iṣẹ́ pọ̀ fún yín láti ṣe. Àwọn àáfàá tó wà ńlẹ̀, iṣẹ́ pọ̀ fún yín láti ṣe. Táyìn ẹlẹ́ wá jáde sálẹ̀ wá ń ṣe fracas. So ẹni tẹ́ fi ṣe fracas ẹ̀ sìn nínú àwẹ̀ ẹ̀sìn, ẹ̀ ti fẹ́ nu yẹn gbà àwẹ̀ nínú àwẹ̀ ẹ̀sìn, ẹni tẹ́ fi ṣépè ṣépè yẹn, ẹ̀ ti wá lẹ́sẹ̀ pé ẹ fi wà, ẹ fẹ́ fi jèrè ọkàn fánà bí. Bóun lẹ ṣe fi rú ẹni ẹlẹ́ṣẹ̀ gbé bí ní ìpè wọn, ṣé ẹ fi pè mẹ́ńtọ̀ gidi? Ẹ lè jẹ́ mẹ́ńtọ̀ fún yàn ṣá. Alájà, ẹ lè jẹ́ mẹ́ńtọ̀ fúrú èmi. Mi ìmọ̀ ẹ lè jẹ́ mẹ́ńtọ̀ fẹ́ lómi o, ṣùgbọ́n ẹ lè jẹ́ mẹ́ńtọ̀ fúrú èmi. Tẹ́ ẹ bá ti tẹ́ èèyàn àtèèyàn bá ti fọwọ́ wọwọ́ tọwọ́ ti wọ̀, kò sí ní tẹ́ lè gbọ́ nípa ẹ̀. Tẹ́ bá tiẹ̀ gbọ́ anything tó bá tiẹ̀ pé wọ́n tiẹ̀ dá wọ́n fígà, wọ́n gbá géèmù lóòótọ́, accepted o, mo ti sọ ṣáájú o. Tó bá gbá géèmù fún yín yẹn, àgbà tó ti gbá géèmù yẹn, mo respect kẹ́ ti jókòó, kẹ́ ti sit back, kẹ́ ti sit back, kẹ́ ti rò pé wọ́n gbá géèmù fún yín ni, kẹ́ ti sit back pé no, pẹ̀lú gbogbo tó tiẹ̀ sọ nípa lágbájá yìí, ìtọ́ sọ nípa máa Ṣèyíkì Akéwùgbà Gold yẹn tí wọ́n ní wà ẹ̀rẹ́ lélẹ́yìí, kí ni àti ṣe ẹbọ èmi àti ẹ̀ látẹ̀yìn ṣó lè ṣerú ẹ̀? Tó bá tiẹ̀ wá ṣe kílẹ̀ tó fi ṣe, máa béèrè lọ́wọ́ ẹ̀, máa bínú. Bíbélì gan fẹ́ pé bínú má ṣe ṣẹ̀, ó ní tó bá ṣẹ̀ má jẹ̀wọ́n má wà jẹ́ kí òrùn kò wọ̀ bá ìbínú nínú ẹ̀. Ìyẹn ni pé o ní orí ọ̀fẹ́ tínú bá bí ẹ, tí ọ̀rọ̀ bá ṣe kínú bí ẹ, o wá lórí ọ̀fẹ́ láti gbé kúrò lára pé lágbájá, mo gbọ́ nǹkan báyìí. Ṣé ẹ̀yin ò kí ń bíra yín ṣẹ̀mí? Wọ́n ní ṣẹ̀mí bí ọlọ́gùn ọ̀rẹ́ béèyàn bá ti ṣẹ̀yìn, ẹ̀ kí ń jọ jókòó kẹ́ ẹ̀ jọ trash it out, ẹ̀ lè pera yín lórí fóònù kẹ́ ẹ̀ trash it out. Ẹ tó bá ti ṣoore fún yàn rí, èèyàn máa ń dúró tì. Tó bá ṣẹ̀yàn, ẹ̀ bá bí bẹ́ẹ̀ bá wá jáde fún yàn, tẹ́ jáde lẹ́lẹ́kọ̀ọ́kọ́, tẹ́ni yẹn ò wá fèsì, tẹ́ jáde lẹ́lẹ́kejì, ẹ̀ bá sinmi náà. Ẹ bá sinmi. Ìyí tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń jáde ń sìn ìgbé ẹnìkan sí gbẹ́rẹ́ láti pa ó sì látòrí ó sì dẹ́yìn ìkíní kan ó ti láti gi mú dé kíní kankan. Ìgbà tí ò sí awuyewuye láàárín kánígbà yẹn lẹ bá ti sọ kẹjẹ ká sọ pé lágbájá àṣírò èèyàn báyìí lẹ jẹ́, bóyá ìbá gba yìí bọ̀, kì í ṣe nígbà tẹ́ ń jà. Yóò bá padà sọ pé jà lóde lórí dòwe. So tí ẹ bá pé yìí gan pàápàá fúnra ara yín, tẹ́ bá fẹ́, tẹ́ bá rò dáadáa, tẹ́ bá láròjinlẹ̀ dáadáa bọ̀ nígbà yẹn ẹ̀ sá fún un. Lẹ́yìn tẹ́ ẹ rí nígbà yẹn lẹ́jọ́ ń ṣe kòríkòsùn, kílé tẹ́ ẹ̀ sá fún gbà náà? Kí ló dé tẹ́ ẹ̀ sá fún nígbà yẹn? Fẹ́ẹ́ ló sọ̀rọ̀. You know what the man did to Afa Saheed Shittu? Ẹ ṣé Afa now? Ẹ ṣé Afa Saheed Shittu ṣé kò máa bú ni? Ṣé Akéwùgbà Gold àti Afa Saheed Shittu wọ́n jọ wà nú ẹgbẹ́? Torí ẹ máa ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ o. Àbí pàtó pè ní akéwùjẹ lẹ́dẹ̀. Ẹ̀yin orí gbogbo ẹ̀wọ̀, ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ gbogbo bí ẹ má jẹ́ ká máa padà sọ́dọ̀ Saheed Shittu. Saheed Shittu lóun ti change.
Nípa pé èèyàn ń wọ̀yàn lèèyàn ń búyàn, ẹ má jẹ́ padà sórí àwọn ìwà ẹ̀. So nítorí nǹkan tó ṣe fún Saheed Shittu, nǹkan tí wọ́n demand to Saheed Shittu, ṣé òun wá ní kí Alhaja Kaola tó wọ́n wá ń gbẹ̀san? But nígbà yẹn, Saheed Shittu gan pàápàá ọ̀tá Alhaja Kaola ni. Ní gbogbo ọ̀rọ̀ pé wọ́n ọ̀rọ̀ gbogbo àṣírí tó wà lórí social media yìí, ṣé bí kíní ló gbé jáde? Ṣé bí Saheed Shittu ló gbé jáde? Saheed Shittu ló jẹ́ ká mọ̀ yìí pé Alhaja Kaola ó fẹ́ràn òkó, pé tó bá rókó lórí bọ́ọ̀bù àyà kó máa já mú. Ó dẹ̀ gbé àwọn ẹ̀rí tì í, ó dẹ̀ tẹ̀bà sí ọ̀rọ̀ ẹ̀. So ẹ má gbé yẹn wá. Ibi tí ọ̀rọ̀ Alhaja Kaola dé lónìí, ó lè dáríjì, ó lè lẹ́mìí dáríjì kó lóun dáríjì kìíní lónìí, ṣùgbọ́n wọ́n gbá game tó ẹ̀mí dáríjì yẹn fi yọ ni. Kọjá ọ̀rọ̀ òtí tó tẹ́pẹ́ tẹ́ fẹ́ gbọ́ nìyẹn, wọ́n gbá game f'Alhaja Kaola ni. Ẹgbẹ́ abẹ́ ìdáhùn tí ẹ̀mí ìdáríjì yẹn fi jáde pé mo dáríjì, wọ́n gbá game fún wọ́n finger brain Alhaja Kaola ni, ó dẹ̀ fọ́ fún. Don't tell me what is that. Saheed kan ló kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Akéwùgbà Gold ni. Àwọn tá a jẹ́ Christian kan ṣáà ní bó ṣe ń wọ́ gbogbo wọn lẹ̀, tó ń wọ́ gbogbo àwọn bàbá bàbá yẹn lẹ̀ ni. Wọ́n pè ọ́ ní Akéwùgbà Gold, kí ni túmọ̀ Akéwùjẹlẹ́dẹ̀? Ẹ jẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀. Nígbà tó bá ti súnyàn débì kan náà, ó dẹ̀ lóun kò ní bàjẹ́, lóun ò ní ṣe, ó lóun fẹ́ lọ sí court. Ṣé nígbà yẹn mo jáde, mo ní ẹ jẹ́ ká bẹ àwọn, ẹ jẹ́ ká jẹ́ kó parí ẹ̀. Ẹ jẹ́ kí Saheed Shittu kó bẹ Akéwùgbà Gold. Àbójáde náà mo sọ̀rọ̀ nígbà yẹn, mo nítorí pé gbogbo àwọn ọ̀rọ̀ tó sọ yẹn ti pọ̀ jù, ṣùgbọ́n èmi ò ní róòtọ́ ọ̀rọ̀ kí n má sọ. Ìgbà tí Saheed Shittu tó ń finá mọ́ Alhaja Akéwùgbà Gold, tó ń finá mọ́, tó ń fìtínà ẹ̀, tó ń yàkàyàkẹ̀ lórí ìkànnì táwa yìí, àwọn olódúró tì í. Ṣe wípé àyà ọ̀tá ọlọ́ọ̀tá ò fẹ́ wọ depression? Ṣé àmọ̀ pé ní ìrònú ló wà ń gbà náà? Ó ní tí báyìí pé òun strong. Ṣe báwọn kan ló jẹ́ kó strong, àwọn kan ló wà pẹ̀lú ẹ̀ tí wọ́n strong pẹ̀lú ẹ̀, tẹ́ pé ó ní bóun bá sunkún, wọ́n bàbá ń sunkún ni. Ó ti gbàgbé nìyẹn náà. So ní ìsinyìí ó ti wá gbàgbé, table ti wá ṣe. So àwọn tó fẹ́ gbé ẹ kó wọ kómà lọ́jọ́ kìíní àná, ó ti dáríjì wọ́n. Àwọn tí wọ́n dúró tì ẹ́ kó má wọ kómà, kó má ṣe rẹ̀ léṣe, àwọn ló wá sọ̀dọ̀ ta lónìí. Who does that? Bá a bá ṣe ra wa ṣáà lè béèrè lọ́wọ́ ara wa ni. Ẹ tó ti dúró tì ẹ́ rí nígbà tí ojú ogun le, nígbà tí ojú pọ́n igun ẹ̀ táwọn òdì wọn dúró bẹ́ẹ̀ rà níbẹ̀, nígbà tí wàhálà tó bá rí pé nǹkan kan tún ṣe bíi kíníkílédé tí nǹkan yí báyìí, kílé tẹ̀ lè sẹ́tù ẹ̀ lára ara yín kẹ́ bára yín sọ̀rọ̀. Ṣé ká máa tanra wa ni? Èmi ò kì í tán yẹn o. Accepted pé wọ́n finger brain ẹ̀, wọ́n gbá game fún ni, fine, but kò dáa, kò yẹ kó jẹ́ pé Akéwùgbà Gold, Alhaja Akéwùgbà Gold ni Alhaja á máa gbogbo ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu Alhaja Kaola lórí ìkànnì tá a wà yìí láti wá máa jáde. Àlàáfíà lè wà láàrin gbogbo wọn. Tó bá fẹ́ dáríjì Saheed Shittu, àníkó má dáríjì Saheed Shittu, bọ̀ kí ṣe pé kó wá mẹ́nìkan lọ́tà. Ok, ó dáríjì igun tó ń bẹ jà, ó dáríjì wọn. Igun tó wá dúró tiẹ̀ tó bẹ ṣọ̀rẹ́, ó wá kọjú sí wọn, kọjú ìjà síra ní ẹ̀jà. Ṣó make sense ni? Kílé tí gbogbo wọn ò kájọ jùmọ̀ máa gbé pọ̀ ní àlàáfíà? Kílé tá a ṣe settle ẹ̀ àti igun kínní àti igun kejì, kó ní kálukú wà ní ìṣọ̀kan? Kílé tá a fi ṣe bẹ́ẹ̀? I'm not a Muslim ó ní ìtí ọ̀dẹ̀ ṣe gbọ́dọ̀ tó. I'm not a Muslim. Mo ṣe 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 ní Alhaja Akéwùgbà Gold ni. Gbogbo àbòsí yẹn má gbé yẹn wá sórí show mi. I'm not a Muslim, mi ò sí igun kankan. Ṣùgbọ́n mi ìfẹ́ k'anybody lò mí láti bá igun kígun jà mọ́. And you cannot use my medium, I have to say the truth. Mo lọ́jọ́ ọ̀rọ̀ òtí tó. No one, nobody, kò sẹ́ni tó lè lo platform mọ́ láti gbágé ìfẹ́nikẹ́ni. Enough is enough. Tó bá wá di ní ìsìn tẹ́sí pé mo belong to Akéwùgbà Gold, tó bá wù ní kẹ́ ẹ sọ, tó bá wù ní kẹ́ ẹ belong to igun Kaola, kò sí bí mo pàlájà Kaola nígbà kan, èmi àtàlájà Kaola máa ń sọ̀rọ̀ náà, ṣùgbọ́n padà dùn mí pé mi mọ̀ pé game ni game náà gbá fún woman yẹn. Accepted. Mo yẹ kí woman yẹn bí tó sọ pé Ọlọ́run wá ti fún un ní ìmọ̀ tó ṣé kó wá lajú kalẹ̀ kó máa jà, kóbìnrin máa constitute nuisance lórí ìkànnì yìí, kó máa sọ àwọn sórí tí ò yẹ kó máa gbẹnu tán, àwọn ọ̀rọ̀ tí ò dáa kó máa jáde tó sì tí ó sì tí ó sì ní àti tí ò ní antecedent tó dáa lórí ìkànnì yìí. Bàbá la gbàgbé ọ̀rọ̀ àná, akọ̀wùlẹ̀ gbàgbé ọ̀rọ̀ àná ni.
Ṣáà mọ̀ bó ṣe ń lọ ni. Tábà tí ẹ̀gbá gbogbo ẹ̀ àbòsí ni kí n má support kíní kan. Ṣé ti Mariam ojú wa fọ́ ni? Àbẹ́ tí wá di? Àbẹ́ ẹ fi pé bá ṣe máa gbàgbé nìyẹn ni. Àní kò ní antecedent tó dáa, accepted. Kò ní antecedent tó dáa, accepted. Èmi ẹ parọ́ fún yàn. Bákí gba góòdù bá dúró báyìí, bá Alájà Kaola bá dúró báyìí, ayé ò máa kí gba góòdù kan tó máa kí Alájà Kaola. Tí wọ́n sọ pé ẹ ó wọ ṣòkòtò, ó ń bá yàn sùn, ṣé sórí nìyẹn? Ṣé lórí ìkànnì tá a wà yìí, wàhálà obìnrin tó bá gbòbò ẹlẹ́ tó bá do wọ́n donate náà nìyẹn. Tó bá bọ́ kí ni òun ò ní fẹ́ láíláí, gbogbo àwọn sórí tálàjà sọ yẹn kò ní ìdí ẹ̀ náà. Ṣé tálàjà kí oh my God, mi ẹ má ẹ fẹ́ break table, ẹ fẹ́ kí n máa sọ̀rọ̀ nìyẹn, má yẹ kí inú bí mi o. Ẹ má wà fún mi ní comment section kankan bẹ́ẹ̀, ẹ má wà sọ nonsense fún mi. Tálàjà Akéwùgbà Gold bá dúró báyìí, Jùbìrìlì ẹ̀ driver àbí ọmọọṣẹ́ ẹ̀ bítù Rájí tó bá dúró báyìí, ẹ̀ẹ́dẹ̀ mú kanu méjèèjì, àbí what are you telling me now? Tó jáde tó sọ pé irú Akéwùgbà Gold kò lè bá ó fẹ́ fẹ́ òun, ó fẹ́ kíní kan nìyẹn wá mú kíní wá, ó wá padà wá, ó lóun fẹ́ fẹ́ òun, òun wá búra pé láíláí. Ẹ dákun, ṣé kò jù kan lọ ni? Ẹ mọ̀ tán ara yín. Èmi ò sí di àbòsí. Ẹ má fi mí ṣàbòsí mẹ́tẹ̀, má wà sórí péjì mi, ẹ má wà sórí WhatsApp mi wá fi mí gbá game. Mi ò gbá game kankan mọ́. Ẹ má wà finger brain mi. Èmi gan ọ̀rọ̀ yín ti yé mi, mo ti ní bẹ́ẹ̀ ṣe ń roll. Ẹ má ṣàbòsí, ẹ fi wà Alájà Kaola lẹ́yìn tẹ́ finger brain yẹn. Ìtẹ́ ẹ fẹ́ achieve ti achieve. Bàlájà Kaola wọ́n ti ẹni tó bá ti ṣèyàn lóore rí, èèyàn kì í fi ojú olóore, èèyàn fi fún gungi. Tó bá di lọ́la, àwọn tó rò, àwọn tó wá, àwọn tó yẹ pé gbogbo ọ̀rọ̀ ẹ ó ti wà lọ́wọ́ wọn, tí wọ́n ti gbé gbogbo àṣírí ẹ síta. Ibi tó yẹ kó mọ̀ pé ó yẹ kó settle, kó ní àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn nìyẹn o, kì í ṣe egun kan o. Àwọn tó gbọ́rọ̀ ẹ, tó kọ́kọ́ gbé ọ̀rọ̀ ẹ síta, táàrin yín bá tún wá dàrú, wọ́n tún wá padà wá, wọ́n tún wá ṣù ẹ wò times 10 ló máa jẹ́. Níbo ló fẹ́ fojú sí? Ẹ máa wá sórí ìkànnì yìí, tí nǹkan bá ń ṣe nìkan ń ṣe iná ní Alhaji Akéwùgbà Gold tó, tí nǹkan bá sì dé bá ṣe yìí kì báyìí, ìsì mọ̀ sunkún, òun náà sì mọ̀ sunkún, àwọn méjèèjì ó sì mọ̀ sunkún, lọ́nà jẹ́ arógun ẹkún. So ẹ̀jọ́ sunkún ọmọ, nǹkan kò jọ dé bá yín mọ́, kò sí feelings mọ́. Kò sí feelings mọ́. Adébáyọ̀ àbí Akílòjẹ Káyọ̀dé, I will block you on my show. Don't come and tell me how to like. Mi ò tún mọ̀ gbọ́dọ̀, mi ò like anybody náà méjèèjì. Leave me alone, let me say the truth. Ẹ̀yin alábòsí òṣì burúkú yìí, ẹ̀yin náà lè dá wà lẹ́lẹ́ láàrin wọn. Ẹ̀yin alábòsí, like kẹ́ má bàa sòótọ́ ọ̀rọ̀, kẹ́ jẹ́ káyé ẹ̀ bàjẹ́, kó máa wá sórí social media, kó máa sọ sórí nonsense kan, kó máa constitute nuisance. Ó ṣe gbéyàwó tiẹ̀ síta tó bá jọ́kùnrin tó sì lọ́dà fake profile, kíyàwó ẹ̀ jáde kó wá máa ṣẹ̀sín, ká pera wọn ní Muslim, kẹ́ wá dé, kẹ́ máa ṣe, kẹ́ máa fi ra yín ṣe yẹ̀yẹ́, kẹ́ máa fi ra yín ṣẹ̀sín lórí social media. Ṣé ẹ̀ tó pera wọn láàfà, ṣé ó yẹ káàfà wọn ṣe fracas lẹ́yìn tẹ́ ìrònú ẹ̀yẹn láàrin lónìí alágalatia? Ṣó yẹ káwọn àbá máa ṣe fracas? Bẹ́ẹ̀ni ò bá tiẹ̀ mọ kéwú, sẹ́ni tó mọ kéwú yẹ kó jáde kó mọ ṣe fracas pẹ̀lú yẹn, kó mọ yẹ̀yẹ́ yẹn, kó mọ ṣẹ̀sín, kó mọ fi ọkọ lọ́kọ ṣẹ̀sín. Mo àwẹ̀ ti dé sìn. Alhaji Akéwùgbà Gold, ẹ̀yin náà lẹ́wọ́ bẹ́ẹ̀ ṣe máa ṣàtúnṣe. Báwọn èèyàn bá pè yín, mo mọ̀ pé lóòótọ́ ẹ̀ sọ̀rọ̀, ó ṣeé ṣe bóyá láwọn àwọn iṣẹ́ kan tẹ̀ ń ṣe lábẹ́lé o, àmọ́ o. But ẹ jẹ́ kàlàáfíà òjọba. Lóòótọ́ ẹ ò sọ̀rọ̀, ṣùgbọ́n Alhaji Ọ̀kanlọ́mọ sọ̀rọ̀. Ọ̀kanlọ́mọ, over to you. Ǹlẹ́ o, ṣèbí wọ́n ló ń gbìjà. Gbogbo orí show ẹ̀ náà ni òun gbìjà lágbájá. Ẹ Saheed ń bú àwọn bàbá bàbá, òun gbìjà wọn. Saheed ń ṣe kíní kan, ó sọ pé àwọn kan jálàbí, ṣáàjìrí àwọn jálàbí kò wá padà tù báyìí.
Kò gbádà tú. Àbí àwọn jálàbí kọ́ ló mú ọmọ tó sọra wọn di alápàtà nílùú Ìlọrin? Àwọn iṣẹ́ sì pọ̀ tó yẹ kẹ́ ẹ ṣe nínú àwọn kíní tẹ́ máa ń ṣe, àwọn ètò yìí tẹ́ ń ṣe yẹn. Ó yẹ kó máa fi ètò ẹ, kó máa fi enlighten àwọn èèyàn, most especially irú àwọn àfà, irú àwọn èrò burúkú tó máa ń wà nínú ọkàn ara wọn. Ju kẹ́ kóra ẹ sórí social media kẹ́ máa ṣe fracas lọ. Kílẹ̀ ń nínú fracas? Àwọn kan ló lè bá yín dá sí, ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá bẹ̀bẹ̀, tó bá yẹ kó wọlé, kó yẹ kó ọmọdé kan yẹ̀yẹ́ tó ọmọdé bá tí tágbàlagbà bá ń ṣe bí àgbàlagbà káyí bẹ́ẹ̀. Ṣe bó yẹ kó wọn náà tiẹ̀ pé nọ́mbà wà lọ́jọ́ orí ojú ẹ̀ lọ? Ó yẹ kó o pé lọ́jọ́ orí ojú ẹ̀ lọ. Ẹlẹ́ẹ̀kejì, kó o tiẹ̀ tún wá wò pé tọ̀ nínú ẹ̀sìn Islam tẹ̀ ń ṣe yìí, ẹni láti máa wùwà àpẹẹrẹ, kẹ́ máa fi àpẹẹrẹ rere lélẹ̀ lórí ìkànnì tí gbogbo wa ń wò yìí. Kẹ́ fàpẹẹrẹ rere lélẹ̀, ìwọ náà fàpẹẹrẹ rere lélẹ̀. Ẹ wá bàlàáfíà ṣe máa jọba. Toró yà mí lẹ́nu náà, ìwọ Alájì Ọ̀kan lọmọ, wípé lọ́jọ́ kìíní àná tó lọ sọ́dọ̀ Bíntù Rájí, ìwọ náà ló máa dúró tọmọbìnrin yìí. Gbogbo ohun tó dàbí àṣírí tó lóo bá a bò lọ́jọ́ kìíní àná, ó tún padà wá jáde síta nígbà tí jáde, ó padà tún yẹ̀yẹ́, ó padà tún gbogbo ẹ̀ síta. Kí ló dé? Ó ò ní gògóńgò. Ìwọ náà ò lè fàṣírí èèyàn pamọ́. Lóòótọ́, gbogbo àwọn ọ̀rọ̀ tí arábìnrin sọ tó nígbà míì máa ń wà téèyàn ọkùnrin tá a bá ní kẹ́ máa wo ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu àwọn obìnrin wa láì tó wẹ́ pé ìyàwó ilé èèyàn gan, èèyàn ò lù ṣe léṣe. Bó jẹ́ àbúrò èèyàn gan, tọ́wọ́ èèyàn bá ba, yóò gbà fọ́rùn, nítorí ẹnu àwọn obìnrin ò kì í rọ̀ wá. Bó yẹ kí wọ́n ti mọ̀ wípé bẹ́ẹ̀ ni obìnrin ṣe máa ń mú nìyẹn. Ṣó yẹ kí wọ́n náà jáde kí wọ́n àtobìnrin kẹjọ máa takò ọ̀rọ̀ sọ? Ṣó yẹ tí o pèrè lọ́kùnrin, ó yẹ kí wọ́n náà jáde kó wà máa takò ọ̀rọ̀ sọ pẹ̀lú obìnrin? Ó kù díẹ̀ káàtó. I'm telling you. Àwẹ̀ ló ti tún bọ̀ yìí. So ṣé irú yín sì ẹ wà á jáde, ẹ tún wá mọ sọ kankan nínú àwẹ̀ lẹ́wàá sọ pé ẹ kìnnìkan kìnnìkan, àbí ẹ máa ṣe kí ló máa sọ pé wọ́n ń ṣe yẹn o, tajud, àbí kí ló máa ṣe nínú àwẹ̀? Mo máa ń gbàgbé kí ló máa sọ, lecture àwẹ̀. Ẹ máa jáde lè ṣe lecture àwẹ̀ tí n bá gbọ́ pẹ́rẹ́ lẹ́nu yín. Irú Alájà Kàúlà yẹn alóòkóyàn lọmọkà yóò mọ̀ ṣe lecture káwẹ̀ bá dé ń sìn, ẹ̀dìdì ẹjí sáàrì jẹ, ẹ wà lè ṣe wáàsí, ẹ mọ̀ ṣe wáàsí inú àwẹ̀ pẹ̀lú àwọn ẹnu tẹ́tí fi sọ ọ̀rọ̀ àìdá tẹ́tí fi ṣáàtà ara yín. Ah, wàláì, torí ẹ̀ ni ó ṣe, nítorí ẹ̀ ló ṣe difficult fún yín láti jèrè ọkàn fànàbí. Ṣé irú yín lẹ́ẹ̀jáde sí alẹ́ sọ pé ẹ fẹ́ wá ṣe, ẹ fẹ́ wá ṣe wáàsí sẹ́nìkan, ẹ fẹ́ jèrè ọkàn fẹ́ nìkan? Ẹni yẹn gan ò ní bèrè pé ìwà tó ń gán dájú wá ti yín lọ. Torí náà, Aláàjì Ọ̀kan lọmọ, ìwà àtobìnrin ẹ̀ ní láti jọ máa takùrọ̀ ọ̀rọ̀ sọ. Mo mọ̀ yí pé ìjà kí ó gba gòdù ni wọn náà ń gbé o, tó fi wá di pé ẹ fi ń kọjú síra yín, ẹ fi ń bára yín sọ̀rọ̀, tẹ fi wá ń búra yín, àbí tẹ fi wá ń búra yín dẹ́ndẹ̀ mìíràn o. Ẹ lọ ní sùúrù, ẹ lọ ní sùúrù. Aláàjì Akéwùgbà Gold tó kúkú ń bú, ẹ dákun, tẹ́ ẹ bá ti níbi tálájì tó ti fèsì, tó ti ṣépè fún padà, ẹ jọ ẹ type ẹ lọ́ndà comment section. Mi ò ní láti mọ̀, ẹ má kóra yín wá sórí social media. Ṣé ẹ rí ara nǹkan tá à ń sọ nìyẹn? Àwọn onírandanrandan ẹ̀kọ́ máa wá sórí social lórí comment section. You don't know what transpire nínú ẹ̀sìn tiyín. Bí nǹkan bá ṣe tó ló ṣẹ̀ṣẹ̀ join nìyẹn, ó rẹ̀ pé ẹ̀gbẹ́ làákàyè orí show wa. So bí nǹkan bá ṣẹlẹ̀ láàrin ìwà àtẹ̀yàn, ẹ lè jókòó kẹjọ trash èjú kẹ wá ṣẹ̀sìn àdúgbò àtẹ bá gbéra yín wá ṣẹ̀sìn lórí social media. Yorùbá ní ṣẹ̀mí bí ọlọ́gùn ọ̀rẹ́, ahọ́n àtẹnújà wọ́n parí ẹ̀ ni. So bí relationship yẹn ṣe rí, tí wọ́n ṣe close dẹ́, nìkan bá ń sunkún, èmi náà mọ̀ sunkún ni. Bí nǹkan bá ṣe òun náà, bó bá ń sunkún, èmi náà mọ̀ sunkún. Bí n bá ń sunkún, yóò wá sọ́dọ̀ mi, àjọ mọ̀ sunkún lura wa ni. So relationship yẹn náà, nǹkan lè ṣẹlẹ̀ láàrin wọn, kẹ́ má lè bira yín, kẹ́ má lè trash ẹ̀ house, àti kẹ́ wá fira yín ṣẹ̀sín, kẹ́ wá ṣẹ̀sín awọ́rò, kẹ́ wá mọ búra yín, kẹ́ mọ ṣépè fúnra yín, kó wá mọ parọ́ mẹ́nìkan. Gbogbo àwọn story 1948 kó wá máa sọ, àti tó jẹ̀nu àti tí ò jẹ̀nu, ẹnu tó fi sọ pàdégún, kó wá gbé síta, kó gbẹnu, kó wá gbẹnu òkè, kó gbẹnu ta sísàlẹ̀, kó wá mọ pàdé òtún gúnmọ́ dèdè lẹ́pàá wá táwà lórí social media aláàgọ̀ bíi tiyín.
Bí ọ̀rọ̀ ìjà bá ṣẹlẹ̀ láàrin èèyàn méjì, ẹni ọ̀kan lọ́mọ ló first mention the kind of Akéwùgbà Gold. Ṣebí nígbà tí wọ́n ń jà bí wọn ò jà mọ́. Kí ló tẹ̀yìn nínú tẹ̀yìn gbé dání tẹ̀ kí fi ń lépa àlàáfíà? Ó dá ọ̀kan lọ́mọ àti Akéwùgbà Gold wọn ò jà mọ́. Tó bá wù yín oríṣiríṣi nǹkan lẹ sọ, ẹ ló láṣìírí lọ́wọ́ ẹ̀ ní, ẹ ló ní kinní kan lọ́wọ́ ẹ̀ ní, kò sí nǹkan tẹ́ ẹ sọ, ohun tó bá wù yín kẹ́ ẹ sọ. Ṣùgbọ́n kí ló tẹ̀yìn ò kí ń lépa àlàáfíà? Tọ̀ òun ló bá lágbájájà kò bá lágbájájà mọ́. Ẹ̀yin náà tẹ́ ẹ bára yín jà, kí ló tẹ́ ẹ kẹ́yìn náà kẹ́ ẹ ṣe ronú, kẹ́ ẹ lórú idea yẹn, method yẹn pé àwa náà ò bára wa jà mọ́, jẹ́ kí gbogbo wà ní ṣọ̀kan. Ṣé kẹ́ ẹ máa jà ẹ ṣe fi ń pull crowd ni, ṣé ẹ fi ń chase the cloud ni? Because I don't understand. Kẹ́ ẹ bá bára yín jà tàbí tẹ́ ẹ bá gbádùn Kùránì dání, tẹ́ ẹ bá gbé ẹ̀sìn lérí, ẹ lè jáde kẹ́ ẹ máa ṣe ṣó fúnra yín. Ayé máa wò yín, wá pàtẹ́wọ́ fún yín, wá cascot fún yín pé ẹ ṣe fracas ni náà. Ẹgbẹ́ sí irù sórí, ẹ wá ṣe fracas. Ṣé ẹ lójú tì ṣá? Ẹ̀yin náà tẹ́ support wọn, ṣé ẹ lójú tì? Inú yín dùn pé kó ṣáà máa jà lọ, kíjà máa wáyé, kó máa wáyé, kó máa wáyé, kó gbàgbós máa wáyé. Alájà náà jáde, òun ta tán ni, òun tiẹ̀ fẹ́ ta tán lọ́tọ̀, òun ta tó fẹ́ ṣe fracas, òun ta tán. Ṣó yẹ kó sọ bẹ́ẹ̀? Tó bá tó ṣé èèyàn ló yẹ kó o bẹ̀rù ni àbí Kùránù tó gbé dání? Tẹ́pẹ́ lóòótọ́ lóòótọ́ Ọlọ́run ló pè ẹ́ sí iṣẹ́ ẹ̀sìn tó ń ṣe yìí, ló pè ẹ́ sínú nínú àwùjọ pé kó máa ṣe àwọn kankan tó ń ṣe láwùjọ, ìyẹn ló máa kọ́kọ́ gbé sọ́kàn. Interest Ọlọ́run, interest Ọlọ́run ló yẹ kọ́kọ́ wà lọ́kàn wọn. Yes, tó bá jẹ́ pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, pé tí ànábì ní pé kẹ́ ẹ ṣe, òun lẹ fẹ́ ṣe, òun lẹ dẹ̀ gbé dání, òun náà lẹ ń ṣe, wàláì ẹ ò ní wáriwo ọjà kankan. Ṣé ó wà nínú Àlùkùránì pé kẹ́ wá síta kẹ́ wá máa yẹ̀yẹ́ ara yín, kẹ́ mọ́ fi ra yín ṣẹ̀sín? Mo béèrè ní o. Tó wà nínú ẹ̀kẹ́ mọ́ fi ra yín ṣẹ̀sín. Tó bá ti wà nú ẹ sọ tó bá wà fún wa nínú Àlùkùránì pé kẹ́ máa kẹ́ bọ́sà kẹ́ máa fi ra yín ṣẹ̀sín. So bóyá ẹ fi pé nǹkan tẹ́yẹ alájà ń ṣe yẹn, obìnrin ni àtọkọlọmọ bí wọ́n ṣe ń ṣe gbàgbósì yẹn tí kàkàkí ànábì àbí nǹkan tóun náà bá wọn fi tí eyín tiẹ̀ burú jù ṣó ẹ̀yẹn mi ìmọ̀ bó ṣe ń sọ, tóun náà bá jáde tó bá gbé ìkan tún wà tó tún gbé jáde sìn Ṣèyíkì bóyá Lágbàjì àti bóyá kinní kan bíi kinní kan náà, wọ́n láwọn kan náà tún àwọn náà rẹ̀ kan tún ṣe fracas tiwọn. Kí ló dé? Bàbá kan ló sọ̀rọ̀ tó sọ Ṣèyí Lágbàjì versus kinní kan bíi ó dárúkọ orúkọ yẹn, mo ti gbàgbé, mo kàn rí briefly. I was like, kí ló dé? Tó bá tí kinní bá wá dé tán, tí àwẹ̀ bá wá dé tán sìn, ẹ wàá rí pé gbogbo àwọn èèyàn wá wá sáré wọnú, àwọn èèyàn wá bẹ̀rẹ̀, wọ́n wá máa ní àwẹ̀ gbọ́ àwọn tẹ́ bá wá kí wọn báyìí, àkóǹgbẹ o, àkóǹgbẹ ha ẹ kí wá kóǹgbẹ o, ẹ ìkan rèé Ṣèyíkì Labib, ah sorry, Lágbàjì kọ́ o, Ṣèyíkì Labib versus bóyá Jàbàtà àbí nǹkan, kí ló tún fàjà? Ó ní mo gbé sórí fóònù yìí bíi Jàbàtà àbí nǹkan, bíi Jàbàtà àbí nǹkan. Ṣèyíkì Labib, àfà tó máa ń gbé kíní Labib tó máa ń wé láwà nìyẹn, ẹ̀hẹ̀n, Ṣèyíkì Labib versus bóyá Jàbàtà àbí Jàbàtà àbí nǹkan. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ̀yin tó jẹ́ wípé tí ó bá ti wá di pé àwẹ̀ dé ń sìn yìí o, àwọn tó mọ tí ò ní mọ tí mọ́ o, àwọn tí ń so ìsìnà ò ní ṣe ìsìnà mọ́, àwọn tí ń kóbì ò ní kóbì mọ́ o, àwọn tí ń ṣe kíní kan gbogbo ìwà tí ò dá, wọ́n wá máa pretend. Ẹ pretend ni, wọ́n wá pretend for 30 days. Ẹlòmíì ò wá rọ báyìí, ó ṣàfẹ́ kẹ́ ẹ béèrè pé ẹ kú òǹgbẹ, àwẹ̀ di mélòó? Àwẹ̀ ni wọ́n mọ̀ ká, àwẹ̀ di mẹ́fà lónìí o, Ọlọ́run ṣeun, àwẹ̀ di mẹ́jọ o, àwẹ̀ ti dogún lónìí o, ẹ wà mọ̀ ká. Ìwà yín before àwẹ̀ àti after àwẹ̀ ńkọ́, kẹ́ ẹ tó wọnú oṣù lámúlá náà, báwo ni ìwà yín ṣe rí? Báwo lọ̀rọ̀ ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu yín, báwo ló ṣe rí?
Ní gbogbo ìgbà kọ́ la mọ̀ jáde tí a mọ̀ ṣe women supporting women. Gbogbo ìgbà kọ́ la máa manage table. Béèyàn méjì bá wọnú ilé, tó bá ń bára wọn sọ̀rọ̀, tọmọ ìyá méjì wọlé tí wọ́n rẹ́rìn jáde ní gbogbo ìgbà, wọn ò tí bára wọn sòótọ́ ọ̀rọ̀. Ǹjẹ́ wọ́n bá ti wọlé tí kan gborí bá tó jáde tó gbọ́n nípa báyìí tí kejì náà bá wọ́n ti bára wọn sòótọ́ ọ̀rọ̀ ni olóhun tó ń ṣẹlẹ̀ yìí. Alájà Kaola, you have to stop it. Alhaji Ọ̀kanlọ́mọ, it is high time you have to stop it. Ẹ jẹ́ kálàáfíà ó jọba. Kí àwọn èèyàn má wàá yẹ̀yẹ́ yín. Nígbà tí àwọn ìbá dé tẹ bá lè ṣe Ramadan lecture, àwọn èèyàn ẹ mọ̀ káwọn èèyàn mọ̀ sọ̀rọ̀. Alhaji Akeugba Gold yìí tó bá ṣe ẹjọ́, mo bèrè question kan lọ́wọ́ yín, ẹ má bu Alhaji Akeugba Gold o. Tí ẹ bá ti níbi tí Alhaji Akeugba Gold, tẹ bá níbi tí wọ́n ti sọ̀rọ̀, tí wọ́n ti ṣépè, tí wọ́n ti bú Alhaja Kaola, ẹjọ́ ẹ kọ́ tí ẹ sọ fún mi pé yes, pé ẹ máa sọ fún mi, ẹ máa send ẹ sí mi, ẹ send ẹ sórí WhatsApp mi, +1 317 429 7082, +1 317 429 7082. Máa pè lẹ́ẹ̀kan sí, +1, ẹ send ẹ sí mi lórí WhatsApp, +1 317 429 7082. Ẹ send, ẹ máa bu Alhaji Akeugba Gold. Ó yá, Crownwell, ẹ send ẹ síbi tí Alhaji Akeugba Gold tó ti ṣépè fún Alhaja Kaola nígbà tó ti ń jáde. Mo fẹ́ rí, ẹ send ẹ sí mi ká play ẹ. Bí ẹ bá ń báyọ̀ ọjà, bí èèyàn méjì bá ní misunderstanding, èmi ń sọ fún yẹn, tẹ́ bá ti pera yín lólórí ẹlẹ́sẹ̀, yálà Kìrìsìtẹ́nì tàbí mùsùlùmí, ẹ máa pera yín ní kọ́nà, ẹ máa sọ àwọn nǹkan tó tìyàn lójújò lè lọ́wà. God bless you, mọ̀mí Ọládùnní olóyè olówà. Alhaja Kaola tó ní tí inú tiẹ̀ wá bí mi, mo kàn wá rò pé Alhaja Kaola, who does that? Alhaja sọ, ó ṣe ṣó kan, wá sọ pé mo gbọ́ ṣó Alhaja kan tá Alhaja sọ pé àwọn kan wà tí wọ́n lọ ṣiṣẹ́ lọ́dọ̀ Akeugba Gold, pé wọ́n fẹ́ lọ ṣiṣẹ́ iṣẹ́ wọ́mọwọ́mọ àbí nǹkan tí wọn ò bímọ, wípé àwọn obìnrin 20 ló pe òun. Ah! Jésù! Alhaja Kaola òun káwọn lẹ́yọ kọ̀ọ̀kan báyìí. Ó ní àwọn ọkùnrin àwọn 20 ló pe òun, wípé wọ́n sọ pé ó bá wọn sùn, ó tún gbowó lọ́wọ́ wọn, ìwọ wá dá owó padà fáwọn kan wá láìrọ́ ni. Ìwọ Alhaja Kaola, ọdọ àwọn àtisẹ́ǹtì lórí ìkànnì yìí, tẹ bá ń sọ̀rọ̀, ẹ máa fi pàwọn èèyàn máa bìlífù yín wà láwọn ò ní gbà yín gbọ́. Kò possible. Obìnrin 20 mélòó ló dónú wọn? Dó 12, wọ́n gbèdì wọn lẹ̀, wọ́n ní wọ́n tún máa padà. Samo Johnson, wọ́n tó bá tún parí àwẹ̀, wọ́n tún padà. Kò sí wàhálà, wọ́n náà tún so wọ́n á dákẹ́ fún àwẹ̀, tó bá ti wá parí àwẹ̀, wọ́n á tún resume padà. They should try and settle it. Báwọn ṣe máa gbà yẹn gbọ́. Alhaja Kaola, ṣé mi ò pè yín nígbà táwọn èèyàn fẹjọ́ yín sùn mí pé wọ́n lọ sí àjì yẹn, wọ́n ní wọ́n cancel ẹni torí ẹni COVID àbí nǹkan? Ṣé àjọ sọ̀rọ̀ lórí ẹ̀? Wọ́n fẹ́ gbowó, tẹ́ni yẹn record yín tí wọ́n ní kẹ́ni yẹn gbọ́dọ̀ gbé record yẹn jáde síta kó máa bá ṣẹ́ yín jẹ́. Ṣé mi ò pè yín wọ́n náà wọ́n pé kí n settle ẹ̀ pẹ̀lú ẹni yẹn àmì képì kẹ́ dá owó ẹni yẹn padà fún? Tẹ́ ẹ ti gbowó tí wọn ò lọ àjì, tí wọn ò rówó gbà. Ẹ má jẹ́ nìkan ẹ bá ṣe ẹnìkan jẹ́ náà. Kò sí ẹni tí wọ́n gbogbo yín pátápátá, kò sẹ́ni tó saint. Èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, mi ò saint o. Àwọn tó ń gbọ́ mi, kò sẹ́ni tó saint nínú wa. One way or the other, gbogbo wa níbì kan tá a kù sí. We should be able to manage each other. We should be able to manage ourselves.
Tí bá sọ pé gbogbo nǹkan tí Mudashiru Yusuf bá ṣe fún mi ni mo máa fi bá yín òdì, ni mo máa mi jáde síta tí mo máa yẹ̀yẹ́ ẹ̀, tí màá lọ máa fẹjọ́ ẹ̀sùn arábìnrin Tóyìn Abíọ́lá. Mi ò fẹ́ kálàáfíà jọba ni. Wáyì tí mi ò ṣe pẹ́ni tí tó ń bínú sí mi, tèmi àti ẹjọ́ ń jà, àbí tí mo fi pé ìwà nǹkan tẹ́ ẹ ṣe yóò dùn mí o, ah, mi ò láìkẹ́ rárá, bẹ́ẹ̀ bàbá mi sọ bẹ́ẹ̀ mọ́, àní sùúrù, àní òrí bẹ́ẹ̀ kó jẹ́ pé láàrin ara yín lẹ bá tiẹ̀ tuntun tọ́ síra yín lójú. Ó dà ní báyìí lọ́rọ̀ ṣe jẹ́, ṣé ẹ̀ ní parí ẹ̀? Mọ́mí Ọládùn ní olóyè olúwa ni ara àwọn èèyàn wa ní kóòtù tó bá ṣe nǹkan tó kù díẹ̀ káàtó, tó bá dùn mí, màá pè é, tàbí tó bá bóyá mi ọkàn mi gan, mo lè má rí, mo lè má fọkàn sí ẹ̀tọ́ mi pè é, kájọ tutọ́ síra wa lójú, ká bínú síra wa lójú, kó sọ títí ẹ̀ kébì náà sọ pé tẹ́yìn náà ṣe é dùn mí mi láìkí ẹ̀, kájọ sọ bẹ́ẹ̀, kádẹ̀jọ sọ nínú yàrá kétí méjì ò mọ̀ gbọ́, kájọ búra wá bẹ́ẹ̀. Ẹgbẹ́nu sọ mi ò láìkí kan tẹ́ ẹ ṣe jàre, aláàjì aláàjì ẹ̀yin náà, ẹgbẹ́nu sọ mi láìkí kan tẹ́ ẹ ṣe, ṣé nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe báyìí báyìí ni àmì òde wa mọ̀ pé bẹ́ẹ̀ ṣe òdà, má bínú, òdà èmi náà mo kò jẹ, má bínú, àlàáfíà ẹ̀ sì máa jọba. Etí kẹta ò sì ní gbọ́, ṣùgbọ́n nígbà tẹ́ bá yẹ̀yẹ́ ara yín, ẹnu tẹ́lẹ̀ fi ṣe tàwa, tẹ́ fi ṣe kinní kan, ẹ wà lẹ́ẹ̀ káwọn ẹ̀rí jọ, tó bá tiẹ̀ fẹ́ sọ witness and witnesses ni ó tiẹ̀ máa pa mí lẹ́nu, wọ́n máa sọ ni. Ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ, ẹ tó bá sì ní tẹ́ bá ń fa àyà yẹn, tẹ́ bá ń fi gbogbo ẹ̀ sáàrin ọ̀rọ̀, tẹ́ bá ń sọ̀rọ̀ yẹn, wọ́n rò bẹ́yìn lẹ ní kọ́kọ́rọ́ àlùjọ náà lọ́wọ́ ni. Ṣé ẹ̀yin ò mọ̀ pé nínú ìwà àtìṣe ó ń bẹ nínú tí Ọlọ́run gan máa fi jọ́ọ̀jì èèyàn, àbí kò sínú àlùkùrá yìnyín ni? Ẹ̀dá kí ìwà wo lẹ́yìn rò, kí lẹ fi pé ànábì máa fi, kí lẹ fi pé máa fi jíyìn fún Ọlọ́run níjọ́ tẹ́ ẹ bá padà sọ́dọ̀ Ọlọ́run? Ìwà àwọn iṣẹ́ ìrìnjú wo lẹ́yìn fi pé wọ́n máa wò ọ̀rọ̀ ẹnu yín, ìwà yín, èrò ẹ sọ́mọlàkejì ẹ, gbogbo ẹ bẹnu tọ́lọ́run ó lò tó wà wájú Ọlọ́run. Ibi tẹ́ ẹ wá mọ Kùránì dé, tó yẹ káwa tá a gbé Kùránì dání káwa mọ sọ pé a fẹ́ mọ kọ́ yín, ní tó yẹ kẹ́ ẹ mọ kọ́ wa. Ètò wa tiẹ̀ wá dùn mí jù gan, tó jẹ́ kínú bí mi jù nínú ọ̀rọ̀ yìí ni wípé gbà tẹ́ ẹ tiẹ̀ tó wá fẹ́ jà, ẹ mọ táìmì rárá, ẹ mọ táìmì, ṣé táìmì ló yẹ kẹ́ ẹ jà? Ẹ lọ sọ́ndà comment section rẹ̀, àwọn tó bá ti jẹ́ Muslims ni ẹ mọ̀ gbọ́, ọmọ tẹ́ ẹ pa ń kọ́, níbo lẹ gbórí sí, ẹ gbórí jáde o, àwọn ọmọ tẹ́ ẹ pa ń kọ́. I'm telling you, ìyẹn gan bẹ́lẹ̀. Àwọn tó jẹ́ pé ṣé ẹ bẹ́ ṣe wà yìí, ṣé ẹ máa sọ wípé èyí tẹ́ jẹ́ Muslim, ẹ máa sọ wípé ẹ mọ àwọn tí wọ́n ní wọ́n ẹ tí wọ́n sọ pé wọ́n ń lo gbogbo, wọ́n ń gún nǹkan pọ̀ mọ́ra wọn, ẹ mọ̀ wọ́n. Ìgbésẹ̀ wo lẹ̀ ń gbé láti là wọ́n lóye? Ìgbésẹ̀ wo lẹ̀ ń gbé láti enlighten àwọn tó jẹ́ àáfà tó ń kọ́ ọmọ ní kéwú pé ẹ mọ̀ fẹ́ lè mọ̀ fáwọn ọmọ? Gbogbo ohun tó yẹ kẹ́ ẹ jẹ́ pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ lórí ẹlẹ́sìn, most especially tẹ́ ẹ jẹ́ representative lórí ìkànnì yìí, ẹ̀yin kọ́ ni the best, wọ́n nítorí pé ẹ̀yin aṣojú lórí ìkànnì tá a wà yìí. Báwo lẹ ṣe fẹ́ fọ̀lú mọ́? Ṣé bàbá wa, ṣé Mufti Ìlọrin ni àbí kí lórúkọ tó jáde tó sọ pé ó da ọ̀rọ̀ tó ń sọ, òun gbà bẹ́ẹ̀, òun sì kó jẹ, pé òun sọ pé wọ́n ní kéèyàn jẹ́ èèyàn kó tó jẹ́ èèyàn àbí nǹkan, ó ní ó da, ó láṣìwí ni, òun rẹ́nu ni pé tóun fẹ́ sọ, ó ní ó da, òun ní kí everybody dáríjì òun nítorí pé máa yẹn fi àlàáfíà ni. Ó ti rí pé tóun bá sọ bẹ́ẹ̀, gbàgbọ́sì yẹn ò ní tán. Ó ti rí pé tí òun bá sọ bẹ́ẹ̀, ọmọ aráyé gan máa túfùrò díẹ̀ lọ pé ẹ̀yin tó mú kó sọ bẹ́ẹ̀, ẹ̀yin náà nu ibi tẹ́ bá wa dé lónìí nù. Ní gbogbo táìmù tá a wà yìí, táìmù ìrònú pìwàdà ọkàn ni. Ẹ gbìyànjú kẹ́ ẹ pera yín, ẹ bára yín sọ̀rọ̀, ẹ dójú ti ọ̀tá. Tó ta bá ń jáde, ta bá ń fọwọ́ ra yín lórí, àfẹ́kọ́rọ̀ parí ni o. Kò sọ̀rọ̀ pa à ń fọwọ́ ra ẹnìkan lórí, á jáde sí yín, á sọ̀rọ̀ sí yín. Nígbà tẹ́yìn ò ti tẹ́ ẹ̀ ti nítìjú láti jáde sórí ìkànnì yìí láti wá máa ṣe gbàásìgbòs, àwa náà ò ní nítìjú ànítìjú àti sọ̀rọ̀ sí yín yákayàká, bóyá lè rìsẹ́ẹ̀tì bírèènì. Ẹ jókòó.
Tó bá kọ wájú sí yín, ẹ ta lọ́fà. Tó bá kẹ̀yìn sí yín, ẹ ta lọ́fà. Tó bá kẹ̀yìn nìkan ṣoṣo, ẹ tẹ́rù ara yín pa. Ẹ wá bá àlàáfíà ṣe máa jọba láàrin yín. Kò yẹ ká máa rẹ́yìn tẹ́ jẹ́ lẹ́sìn. Ẹ jẹ́ ṣẹ́ni tó bá fẹ́ ṣe fracas nínú yín, ẹ má jẹ́ kó máa sọ̀rọ̀ àlùkùrá, kó máa sọ̀rọ̀ wáàsí, kó má share anything that has to do with àwọn àfáà tó ń ṣe wáàsí, anything religion, má gbé lórí. Yọ àfáà kúrò níwájú orúkọ ẹ, àbí yọ àlájà kúrò, yọ sèyíkì kúrò, lo kí ló tún máa fi síbẹ̀, àwọn oríṣi wùtáàzì nǹkan kan yẹn, gbogbo àwọn orúkọ yẹn lọ yọ kúrò. Jẹ́ gbé orúkọ ẹ lásán wá, má dé má ṣàtàṣe mọ ẹni ẹ bàbá kan nínú ẹ̀sìn Islam àbí ìyá kan nínú ẹ̀kíní kan nínú ẹ̀sìn Islam. Irọ́, gbé orúkọ ara ẹ wá sórí social media. Tó bá fẹ́ ṣe fracas, àwọn tó ń ṣe fracas, wọ́n á welcome ẹ ságbo wọn. I'm telling you, wọ́n á welcome ẹ ságbo wọn. Ṣùgbọ́n wọ́n á gbẹ́sìn dání, ẹ gbẹ́sìn rò, ẹ tún gbórúkọ lé, ẹ wà wá sórí ìkànnì yìí, ẹ máa sọ tí ò dáa. Ẹ̀kọ́ wo lẹ rò báwọn èèyàn máa kọ́ nínú tẹ̀sán? Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, Alhaji Akeugbagold kò kí ṣe saint o. I'm not here to support him. Ó lè ní lọ́wọ́, I don't know. Ọlọ́run ló mọ ìkọ̀kọ̀ gbogbo wa. Tá a bá rí, tọ́mọ aráyé ò sì rí, ẹ get, tí a ò rí ìkọ̀kọ̀ yẹn, tí ọmọ aráyé ò sì rí, kò yẹ kó wá jẹ́ni tó jẹ́ pé táìmù tí gbogbo ẹ̀ bá ṣẹlẹ̀ báyìí nìkan wọ́n máa jáde pé báyìí ní lágbájá ṣe rí. Ẹ̀yin ò lè tarú ẹ̀ fún wa lásìkò yìí, ká gbàgbọ́, ká gbà wọlé, torí a believe pé táìmù tó yẹ kó o sọ, ò sọ. Táìmù tó yẹ kó o sọ, ká ní táìmù yẹn ló bá sọ sí, it will have been better. Gbogbo ala máa sọ pé à lágbájá orí sọ, but o sọ sí táìmù gbà yẹn. Tó gbogbo nǹkan alájà bá ń sọ ń sìn, èmi ò lè sọ o. Ẹni tó bá fẹ́ gbàgbọ́ lè gbàgbọ́, ṣùgbọ́n lọ́dọ̀ tèmi, èmi ò gbà wọlé, torí mo expect kó ti sọ tipẹ́tipẹ́. Ní ìsìnlẹ̀ ẹ̀ lè jọ ṣe mọ́ lẹ́yìn ọdún mélòó tẹ̀tí ń support ara yín. So tó bá sọ wípé arákùnrin yẹn ń ṣe nǹkan tí ò dáa, wọ́n hùwà kan tí ò dáa, definitely ẹjọ́ hùwà tí ò dáa ń gbà yẹn ni. Kí ló wá pa yín pọ̀ ńgbà náà? Àwa tá a wà lórí ìkànnì, we are not stupid. Wọ́n ní ọ̀rẹ́ mi jọ mí, èmi jọ ọ̀rẹ́ mi. Fọ̀rẹ́ rẹ̀ hàn mí kí n sọ orú èèyàn tó jẹ́. Nítáyé máa ń sọ nìyẹn. So nígbà tẹ́ ń ṣe wọléwọ̀de, kí ló pa yín pọ̀? O ti ní kì í ṣe o ní ò lè bá o kò lè bá ọ sùn rà láéláé. Ẹ̀yin ṣé tó bá tiẹ̀ wá bá ọ sùn alájà sí ìwà sọ ọkùnrin ẹ Akéwùgbà Gold wàá fáì lọ́mọkùnrin ni wá wọlé wá fi sí kò ní wọlé ni. Ẹ jẹ́ kólà kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọlà, ẹ má fi gbogbo ẹ má gbogbo sympathy wọn bẹ́ẹ̀ nìkan sùn wá. Àwọn pásítọ̀ wa náà, àwọn àfa nǹkan yẹn, àwọn pásítọ̀, àwọn wòlíì nǹkan kan sí wọn náà wọ́n ń tún pé wọ́n bóbìnrin sùn. Àdèmáyẹ̀ láti àwọn obìnrin wọn ni kó jókòó sílẹ̀ kó tó kó yé tojú bọlé bí ẹran núrù mọ́. Kó yé tojú bọlé bí ẹran núrù mọ́. Mo sì mọ gbogbo àdúrà tó mọ́ ń ṣe fárákùnrin nígbọ́n ní ẹ̀kan gbogbo ìgbà tó lóhùn tó gbogbo tẹ́lẹ̀ ìṣòwò ọmọ bíbí pé máa yín ṣe gudu. Àwọn ẹ jẹ́ ká máa rántí àwọn nǹkan tá a bá ti sọ, tá a ti fi ń credit èèyàn, tá a ti fi ń yín èèyàn. Mo jẹ́ ká tó padà wá ká tó wá máa fi máa ẹ jọ̀ọ́. Nítorí ìdí èyí, ilé ẹjọ́ ìrọ̀ Aláàjì Ọ̀kanlọ́mọ bó ti tó, alùbàtà ìdárin bí ó sọ̀rọ̀ dé náà ti tó. Lóòótọ́ ó pẹ́ tó ti sọ wípé tó bá dákẹ́ fún ẹ wà dákẹ́ ni wà tó dákẹ́. Àwọn ò fẹ́ kó wá ṣe bẹ́ẹ̀ torí pọ́kùnrin ni ẹ. Kò sì sí kékeré ọkùnrin. Bí ọkùnrin bá fi rẹ̀ sípò ọ̀wọ̀, kò sí kékeré ọkùnrin. Ilé ẹjọ́ yìí fàsíkò irọ́ ìwọ Ọ̀kanlọ́mọ wípé má tàkùrọ̀sọ mọ́ pẹ̀lú Alájà Kaola. Gbogbo tàlájà Kaola ń sọ, gbogbo ẹ̀kọ́ láyé máa gbàgbọ́. Nítorí bẹ́ẹ̀ ṣe wà yìí, kò sí ní tẹ́lẹ̀ sọ nípa Alájà Akéwùgbà Gold fẹ́mi o.
Kì í ṣe pé mo fi support ẹ o, kò sí ní tẹ́lẹ̀ sọ fún nípa Alhaji Akeugba Gold. Ẹ jẹ́ ká kọ́ gbàgbé kọ̀kọ̀ ẹ̀ ìkọ̀kọ̀ èyí tí ayé ń rí ní gbangba yìí. Ó sì ṣe àpọ́nlé ẹ̀sìn Islam ju àwọn ẹlòmíì lọ. Nínú wáàsí ẹ̀, a sọ nípa ìfẹ́ àti ìrẹ́pọ̀ àti ìṣọ̀kan orílẹ̀-èdè. A sọ nípa ìfẹ́ ìṣọ̀kan gbogbo ẹ̀yà. A sọ nípa bí gbogbo abá ṣe lè gbé ní àwùjọ pẹ̀lú àlàáfíà. Kò wá kó sọ nípa ogun, kò wá kó wá sọ nípa bẹ́ríbẹ́rí. Ní gbogbo tárákùnrin náà sọ, ẹ ṣe fòun àti kọ̀kọ́ ẹlẹ́pẹ̀ lọ́lọ́run. Tó bá tẹ̀ jẹ́ pé lóòótọ́ lóòótọ́ lárákùnrin ní ìkọ̀kọ̀ tí ò dáa, tí wàá arábìnrin tó sì lóò súnmọ́ lẹ́pẹ́ tó bá dé bójú yóò mọ̀ dé bá mú gbà náà tẹ́jọ́ ṣe wọléwọ̀de. Ǹjẹ́ o ti gbìyànjú láti ṣe wáàsí fún? Ǹjẹ́ o ti gbìyànjú láti sọ̀rọ̀ ìyànjú pé ẹ ti já ṣe báyìí? Ǹjẹ́ o gbégbèsè gbogbo ìgbà náà? Alhaji Akeugba Gold ń try o, tó bá wù yín kẹ́ ẹ mú lọ́tàá. Alhaji Akeugba Gold, tó bá wù yín kẹ́ ẹ mú lọ́tàá, ṣùgbọ́n ó sì ń ṣojú Islam dáadáa ju ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn yìí lọ. Ṣé ẹ mọ ìgbà tí mo ti ṣe ṣóò fàlájì Akeugba Gold ni? The last one tí mo ṣe fún wọn, ó ní tọrọ kí ló ń jẹ́, kí lorúkọ máa Àyàn, bàbá Àyànkúnlé. Wọ́n lè jáde, mo ti wo gbogbo ṣòwò gbogbo àyè, mo lọ jókòó sórí ṣòwò pé wọ́n máa wọ́n á tún sọ̀rọ̀ kan sí mi báyìí, máa jáde, máa kó fún wọn ni. Bàbá yóò sọ̀rọ̀ náà, ṣé mi ṣe tó fún wọn ni? Èèyàn mélòó nínú àwọn èèyàn yín la máa ṣe ṣòwò fún tí ò ní jáde padà wá ṣépè wá bú wa? Àwọn ìyá àjàrà bùkà kan tiẹ̀ wà tó jẹ́ pé àwọn ò tiẹ̀ láǹkúrí kankan, wọ́n kàn máa jáde, ìyá yẹn á kàn máa sọ̀rọ̀ gbagagbagagbagagbagagbagagbagaga ni, tí ò mọ̀rọ̀ sọ, yóò mọ̀ ọ̀rọ̀ tí ò yẹ kó dá sí lórí ìkànnì ni yóò mọ̀ dá sí, tí wọ́n mọ yẹ̀yẹ́ ẹ̀ lẹ̀ yẹn tẹ̀ ti fara ẹ̀ wọlé. Ṣé yẹn yóò wá sọ pé òun fẹ́ mọ sọ wàásù fẹ́ nìkan, fẹ́ mọ ṣe wáàsí fẹ́ nìkan, fẹ́ mọ sọ̀rọ̀ kan?